Díẹ̀ díẹ̀. Kí ló dé tá kọ ọ̀rọ̀ kí ń yàwó rẹ̀ báyìí? 24/7 làwọn ṣe awareness lọ́yọ̀ọ́, ọmọ ìlú Ọ̀yọ́ ẹ̀ ní mí. So kí màá bá ẹgbẹ́ ni o, ẹgbẹ́ ni o. Wájú First Bank Aṣojú la wà lọ́yọ̀ọ́.
Ọlọ àmì wọ́n.
Ẹ jáwọ́ tí ọba jáde sí wa lẹ́nu kó jáde sí wa. Ẹ má gbà kankan jẹ́. Kọ́ má bàa kọjá wa. Díẹ̀ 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 díẹ̀.
Hey, move it!
Yorùbá nation. Yorùbá nation. Ẹni wọ́n ti bá àwọn kan jẹ́ fúnra wọn la máa dí pẹ̀lú ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe o. Àwa tá a gbàlejò a tó rán. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ bá àwọn kan jẹ́. Ẹ sọ fún wọn o. Ẹ jọ. Ẹ ní sùúrù, kí ló dé mélòó ló fẹ́ lẹ̀? Ẹ lọ lé o. Ẹ lọ lé lónìí o. Àwọn ò lọ lé o. A lọ lé o. No going back ni o. Kò sílé àlọlé lónìí o. No going back.
Ìyá yẹn ti tó gẹ́.
No going home tonight.
Yorùbá tó bá dìbò yóò sórí.
Àwọn là ń fà láì. No, Yorùbá nation. Yes. People are really ready to claim their nation. Yes. In fact, ah ah, ah ah, ìyà yìí ti pọ̀ jù. Ó ti tó gẹ́, ó ti tó gẹ́. Kí ló dé? Àwọn graduates wọ́n di ọlọ́kadà. Wọ́n tún gbọ̀kadà lọ́wọ́ wọn, kò sí tíjọba rí ṣe sí i. Wọ́n tún lọ sóko, Fúlàní tún lé wọn kúrò lóko. A ò ní nǹkan kan mọ́ ju Yorùbá nation. Our people cannot speak out for us, and we are ready to speak out for ourselves. We are ready to determine our own nation.
We are ready to claim our future. Yes, Yorùbá nation la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá, kò sí ìbò. No more election. No more election. Má jáde o. Má ṣe jáde o. Má jáde o. Kò sí ìbò o. Má là sọ fún ẹ o. No more election. Yorùbá nation la fẹ́. Yorùbá nation. Kò sí ìbò. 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 No more election. Ẹ kí lẹ sọ? Yes. Yeah. Yes. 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 Hey! Wọ́n wá bí o, àwọn ọ̀bọ̀yọ́ jẹ́ mi o, àwọn ọ̀bọ̀yọ́ jẹ́ lọ fi wọ́n yọ o. Kí ló dé? Ah, ṣé pósítà lọ́wọ́ fi kílẹ̀mù kankan ni? Ah, ṣé pósítà lọ́wọ́ fi kẹ́ Yorùbá nation ni? Ah, kí ló dé?